O ṣì lè fẹ́ mi.
Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Ìfẹ́ gbàgbọ́ ohun gbogbo, ìfẹ́ ń jẹ́rìí ohun gbogbo, ìfẹ́ kì í tí, ìfẹ́ kì í ṣá. Ẹ káàbọ̀ lónìí sórí ètò Onítèmi lórí Kí la rí gbọ́ special lónìí. Èmi náà ni atọ́kùn ètò Tèmítáyọ̀ Man Abọ́ládé tó mú wá fún yín lónìí. Ẹ wò ó, ẹ bá mi wá nǹkan fìdílé nítorí pé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lọ sóde ìbànújẹ́, àtijọ́ àtayọ̀ làwọn máa fi ṣe àyájọ́ olólùfẹ́ lónìí. Ẹ máa bá mi ká lọ bí mo ti fún yín lórin láti ẹnu olóògbé Victor Ọláìyá tí wọ́n pàkọlé rẹ̀ ní Bèbí Mi Dà.
Ẹ bá mi sọ fún sísí yẹn kó má ìsá lọ. Àníṣe mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ lájọ wa. Sìsí jọ̀wọ́ kó má ìlà òdìyà. Ọmọdé ṣe mí díyà mi dá. Dúró dè mí, àní kò gbé mi sáyà. Kó wá fífẹ́ tútù sáyà mi.
Ẹ káàbọ̀ láti ibi orin Bèbí Mi Dà láti ẹnu olóògbé Victor Ọláìyá pẹ̀lú Two Face. Ẹ olólùfẹ́ tèmi, ṣó wà níbẹ̀? Tó bá wà níbẹ̀ lóòótọ́, ó ti rí òdòdó tí mo ń sọ báyìí báyìí lórí ètò Onítèmi. Ọkọ láya, èwo nu wọn gan ló fẹ́ràn ara wọn jù? A ó máa mọ̀ lónìí lórí ètò nítorí pé èmi gbàgbọ́ wípé ọkọ fẹ́ràn aya ju aya fúnra rẹ̀ lọ. Ṣùgbọ́n ṣá o, a ní láti máa mọ èròǹgbà àwọn ènìyàn tí wọ́n wà ní ìgboro láti mọ̀ wípé irú ẹ̀bùn wo gan-an ni ó dára jùlọ tí a lè fi fúnni láàárín lọ́kọ-láya àbí láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́ tí a pè ní ẹ̀bùn wo gan-an ló ṣe iyebíye jùlọ tí a lè fi fúnni lónìí ọjọ́ àyájọ́ olólùfẹ́. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu omidan Èyítáyọ̀ àpọ́nbéporẹ́ ẹni tó ń jẹ́ Mariam. À ń bọ̀ láti gbòòrò.
Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ashifat Mariam Moradeyo. Kí la mú wá fún yín lórí ètò lẹ́nìí náà ni nípa nǹkan tá a mọ̀ sí àyájọ́ olólùfẹ́ tá a mọ̀ sí Valentine. A máa béèrè lọ́wọ́ àwọn èèyàn ní pé kí ni ẹ̀bùn tí wọ́n lè fún olólùfẹ́ wọn ní àyájọ́ olólùfẹ́ tá a mọ̀ sí Valentine.
Have a great body off the line. Hakuna Matata, Hakuna Maganya. Tonight we go dey alright. Tonight we go dey alright.
Kí ni àwọn ẹ̀bùn tẹ́ lè fún olólùfẹ́ yín ní àyájọ́ olólùfẹ́ tá a mọ̀ sí Valentine?
Nǹkan tí mo lè fún pọ̀.
Bíi kí ni?
Mo lè fún ní bra, mo lè fún ní pint, mo lè bá ra nǹkan bí àbí nǹkan bí snacks wá after that one. Ó bá dẹ̀ tán.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀bùn tá a lè fún àwọn olólùfẹ́ wa ni pé ká fìfẹ́ hàn sí wọn, àti pé a tún lè ra nǹkan fún wọn oríṣiríṣi bíi bàtà, bíi aṣọ, ká dẹ̀ tún gbé wọn jáde. Ìdí nìyẹn a ó fi ìfẹ́ hàn sí àwọn olólùfẹ́ wa.
Gift ti tèmi ni pé kí n fún olólùfẹ́ mi ní pants. Lẹ́yìn pants, kájọ ṣe fàájì. Kó wá sọ̀rọ̀ mi, kájọ ṣe fàájì. Gidi gan. Yes. Okay.
Nǹkan tí mo lè rà fún náà kò pọ̀ rẹpẹtẹ náà, bí aṣọ ẹyọkan bíi méjì mẹ́ta àti bí bàtà, ó tán.
Mo lè fún olólùfẹ́ mi fún ìfẹ́ tó bá jìm dáadáa, tó jẹ́ pé ó wà, kò ń ṣe ìfẹ́ àgàbàgebè. Mo lè fún ní boxer, singlet àti òdòdó ẹ̀yẹ.
Mo lè fún ní frames or kí n fún ní flower. Mo tún lè fún ní, mo lè ra gift fún ṣá, any gift tó bá lè jẹ́ pé ó máa appreciate.
A ti wá gbọ́ nípa àwọn èròǹgbà àwọn ènìyàn ní ìgboro lọ́jọ́ tí ò ní. Àwọn mìíràn ti sọ wípé ẹ̀bùn tó ṣe iyebíye jùlọ tí àwọn lè fún olólùfẹ́ wọn òun ní ká jọ ní nǹkan papọ̀. Àmọ́ ṣá, lérò tèmi, èmi wò pé ẹ̀bùn tí mo lè fún yàn jùlọ tó ṣe iyebíye ju wúrà lọ, ó ní pé kí n ní ìgbàgbọ́ nínú ìfẹ́ tí mo ní sí, kí sì ní ìfaradà gẹ́gẹ́ bí ohun tí a fi bẹ̀rẹ̀ ètò lónìí. Ní báyìí, ẹ jẹ́ kí n lọ fún yín ní orin ìfẹ́ mìíràn láti ẹnu olólùfẹ́ yìí Gabriel Afọláyan tó pè ní Kòkòrò Ìfẹ́. Kòkòrò ìfẹ́ mi, ibo ló wà o? Ah, òtútù ìfẹ́ mú mi.
Kòkòrò ìfẹ́ mi, níbo ló wà o? Ara mi wà lọ́nà bọ̀ wálé. Olólùfẹ́ fìfẹ́ rẹ̀ ilé ayé mi padà o. Loneliness
Pẹ̀ gbádùn orin Kòkòrò Ìfẹ́ láti ẹnu Gabriel Afọláyan. Ní báyìí, a ó tún máa ní àǹfààní láti tún bọ́ sí ìgboro ká lè lọ gbọ́ èròǹgbà àwọn ènìyàn nípa ohun tí wọ́n mọ̀ nípa àyájọ́ olólùfẹ́ láti ẹnu ọmọ yín Adúmáadán ni Mọ́rẹ́níkejì Zainab. Òun náà ló bọ́ sí ìgboro fún wa lọ́jọ́ tí ò ní. À ń bọ̀, ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ láti ẹnu àwọn ènìyàn àti wípé tálẹ́ni tó jẹ́ Saint Valentine gangan tí a fi ń wọ ṣòkòtò, tá à ń ṣe gbogbo ẹ̀, tá à ń ṣàjọyọ̀, tá a tún ra òdòdó ọlọ́kanòjọ̀kan fáwọn ènìyàn. A ó máa mọ̀ lónìí lórí ètò. À ń bọ̀.
Nǹkan tí mo rí nípa àyájọ́ olólùfẹ́ ni pé ó jẹ́ ọjọ́ tí ó wà tí lọ́kùnrin àti lóbìnrin tó jẹ́ pé wọ́n jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Ó lè jẹ́ boyfriend and girlfriend, ó lè jẹ́ ọkọ àti ìyàwó tán ti fẹ́ra wọn sílé, tó jẹ́ ọjọ́ tán yà sọ́tọ̀ láti pé kán mú inú ara wọn dùn, láti lọ síbi tí ó bá tọ́ fún wọn. Wọ́n lè kúrò nínú ilé wọn or kán jókòó sínú ilé wọn, kán máa ṣe gbogbo nǹkan tán bá fẹ́ lọ́jọ́ yẹn.
Mo rò bí àyájọ́ olólùfẹ́ ó jẹ́ ìgbà tí àwọn olólùfẹ́ máa wà papọ̀, tán jọ máa tí wọ́n máa gbéra wọn jáde. Tó bá jẹ́ ọkọ àti ìyàwó náà ni wọ́n máa gbéra wọn jáde. Tó bá jẹ́ pé family náà, àwọn náà wọ́n máa wà nínú ilé, wọ́n máa gbàdúrà, wọ́n máa dáná, wọ́n dẹ̀ máa pín ẹ̀bùn, gift.
Ohun tí mo mọ̀ nípa ẹ̀ ni pé ó wà láàárín ọkùnrin àti obìnrin, baálé ilé àti young boy láàárín ara wọn. It's a special day for them. Wọ́n gbéra wọn jáde, wọ́n lọ ní nice time.
Tí èèyàn bá rántí bí èèyàn ṣe bẹ̀rẹ̀ ìfẹ́, bí ìfẹ́ téèyàn ní sí ìyàwó èèyàn, kò sí nǹkan téèyàn ò lè ṣe lórí that very day. O lè ra mọ́tò fún, o lè ra ilé fún, o lè ṣe so many things fún torí ìfẹ́ tó ní sí.
Ta lẹ yìí mọ̀ pé ó dá àyájọ́ olólùfẹ́ yìí lẹ̀?
I've forgotten his name, oh, but I think his name is Valentine something, sha.
Kí ló dé tí ó fi dá àyájọ́ yẹn sílẹ̀?
I don't know. I don't know.
Ẹ mọ̀ kẹ̀.
Ó dàbí pé mo gbọ́ tán ní pé bọ̀bọ́ yẹn, ó rẹ̀ Valentine gangan lórúkọ ẹni tó dá àyájọ́ olólùfẹ́ sílẹ̀, pé ìfẹ́, ó kú fún ìfẹ́. So wọ́n ní pé nǹkan tó fi sọ ọjọ́ yẹn fún nìyẹn, torí ó kú fún ẹni tó nífẹ̀ẹ́.
Bí mi ṣe gbọ́ nípa ẹni náà, mo ti gbọ́ nípa ẹni yẹn rí, but story yẹn ó ti pẹ́, ṣé mi ò lè rántí. Even gan ẹni yẹn ó dárúkọ ẹni tí the founder of the Valentine yẹn gangan, ó sọ fún mi nígbà yẹn, but nǹkan tá ń fún onírò ó ti pọ̀ jù nsìn, so kò jẹ́ ká lè rántí irú àwọn nǹkan yẹn mọ́.
Gbọ́ nípa ẹni yẹn rí, but I don't mi mọ̀ much nípa ẹ̀. Bẹ́ẹ̀ though mo ti gbọ́ nípa ẹ̀ rí.
Ah, mi so much mọ deep nípa ẹ̀, but èyí tí mo ṣì mọ̀ pé bóyá wọ́n máa ń celebrate that very day. No, èmi náà àìmọye ìgbà kan tá a máa ṣe ń sọ pé that very day à ń lọ sí beach, à ń lọ ṣe fàájì, à ń lọ catch fun mi àti ìyàwó mi, but it's very nice day.
Ẹ káàbọ̀ padà láti ìgboro. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan sọ wípé wọn ò mẹ́ni tó ń jẹ́ Saint Valentine, bákan náà àwọn kan sọ wípé ó kú nítorí ìfẹ́. Lóòótọ́ ni ó kú nítorí ìfẹ́. Ní báyìí, a ó máa fún yín ní ìtàn ráńpẹ́ nípa ẹni tó ń jẹ́ Saint Valentine, nítorí pé àlùfáà ní Rome ni ẹni tó ń jẹ́ Saint Valentine. À ń bọ̀.
Saint Valentine jẹ́ àlùfáà ní ìjọba Róòmù tí ó máa ń ṣe ìgbéyàwó ní ìkọ̀kọ̀ fún lọ́kọ-láya, nítorí ọba Claudius Goeticus II pàṣẹ wípé àwọn àpọ́nkùnrin kò gbọdọ̀ gbé ìyàwó, tí àlùfáà Saint Valentine wò wípé kò dára tó. Èyí ló mú kó bẹ̀rẹ̀ sí ní so àpọ́nkùnrin àti omidanbìnrin papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Fún ìdí èyí, àwọn ọkùnrin kò lọ sójú ogun mọ́. Bákan náà, ìtàn tún fi yé wa wípé ó kọ̀ láti tẹríba fún ọlọ́run mìíràn tí ó lòdì sí ẹ̀sìn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì rẹ̀ lábẹ́ ìjọba Claudius, tó sì pàṣẹ wípé kí wọ́n gbá a sínú túbú kí wọ́n sì bẹ́ ẹ lórí. Àkókò yìí ni ó pàdé adájọ́ Asterius tó sì dán ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì rẹ̀ wò, tí ó sì ní kí ó lajú ọmọ rẹ̀ tí ó fọ́jú. Àlùfáà Saint Valentine gbàdúrà fún un tó sì ṣe ìmúláradá rẹ̀. Èyí ni ó mú kí adájọ́ Asterius ní ìrẹ̀lẹ̀, ó sì tẹríba fún àwọn ìbéèrè Valentine. Asterius fọ́ gbogbo òrìṣà tó wà nínú àyíká ilé rẹ̀, ó gbààwẹ̀ fún ọjọ́ 3, ó sì ṣe ìrìbọmi pẹ̀lú ìdílé rẹ̀, ó sì dá gbogbo àwọn ẹlẹ́wọ̀n Kìrìsìtẹ́nì rẹ̀ sílẹ̀. Ní ọjọ́ tí wọn yóò ṣe ìdájọ́ àlùfáà Saint Valentine ni àlùfáà Saint Valentine kọ̀wé àkọsílẹ̀ fún ọ̀dọ́bìnrin tó lajú rẹ̀ yìí, tó sì parí ọ̀rọ̀ rẹ̀ sínú ìwé yìí wípé Valentine tìrẹ. Nítorí náà, àwọn ará ìjọ Kátólíìkì gbàgbọ́ wípé àlùfáà Saint Valentine kú nítorí ìfẹ́ rẹ̀ sí ọmọlàkejì, tí wọ́n sì ya ọjọ́ 14 oṣù kejì ọdún sílẹ̀ fún láti máa fi ṣe ìrántí àlùfáà Saint Valentine lọ́dọọdún, nítorí wípé ó kú nítorí ìfẹ́.
Ọ̀tọ̀ nífẹ̀ẹ́ ẹlẹ́yẹlé, Ọ̀tọ̀ nífẹ̀ẹ́ àwòdì òkè, ìfẹ́ àwádìí fẹ́ lẹ́yẹlé ẹ̀yẹ̀yẹ́. Ẹlẹ́yẹyẹ.
Ẹ káàbọ̀ padà láti ìtàn ráńpẹ́. Ní báyìí, a ó tún máa bọ́ sí ìpele mìíràn lórí ètò tòní. Ẹ wò ó, jẹ́ kíkó fún yín lórin yìí ná. Ẹlẹ́yẹlé wọn bá ń lọ, àforí àfọrùn kí n bá ọ lọ. Ẹ wò, èmi kì í ṣe olórin sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi lórí ètò tòní, nítorí pé ètò tí a wà lórí rẹ̀ yìí là ń pè ní Onítèmi lórí Kí la rí gbọ́ special. Fẹ́yìn tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ní báyìí, a máa bọ́ sí ìpele àwọn ẹlẹ́yẹlé, àwọn olólùfẹ́, àwọn ìjì òwúrọ̀ ní agboolé amúlùdùn tàbí agboolé orin àbí agboolé àwọn tó jẹ́ wípé a mọ̀ wọ́n dáadáa lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ wípé wọ́n kó ipa rẹpẹtẹ nípa pé kí a mú agboolé amúlùdùn kó lè dùn dáadáa ni. Ẹni àkọ́kọ́, ṣe ẹ fẹ́ gbọ́ nípa rẹ̀? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n fún yín lórin mìíràn kí n fi gbádùn ara yín.
Olómi, máma dojú tì mí, ayé retí ẹlẹ́yà mi.
Ẹni àkọ́kọ́ tí a ó kọ́kọ́ máa sọ̀rọ̀ nípa rẹ̀ nípa àwọn ẹlẹ́yẹlé ní agboolé amúlùúdùn nípele tolórin, òun náà ni Adékúnlé Gold àti arábìnrin Simi, tí wọ́n sì kọrin tí wọ́n pè ní Promise Me You Grow Old With Me. Tí wọ́n bá bà mí jẹ́ o, ṣé ó máa ṣe gbè lẹ́yìn mi? Ẹ jẹ́ àfihàn lè jẹ́ kẹ́ lọ gbádùn ẹ̀, ó ta lẹ́nu dáadáa.
Promise me you grow with me. And ride with me till the sun goes down. Yeah. Promise me you grow with me.
Àwọn ẹlẹ́yẹlé kejì tí a fún yín ní agboolé amúlùdùn nípele ti olórin, òun náà ni Banky W Wellington àti olólùfẹ́ rẹ̀, aya rẹ̀ tí ó ń jẹ́ arábìnrin Adéṣùwà. Ẹ wò ó, jẹ́ kí n tún fún yín ní orin wọn tí wọ́n pè ní Made for You.
Mastercraft on the beat.
Baby, I've been searching for my only one. And you made me feel like now my life has just begun. Hey, I'm so glad I found you now. My work is done. And it's perfect mathematics when two become one.
Láti ibi orin Made for You tá ìṣe fún yín nísìnyí tẹ̀ ṣe gbádùn ẹ̀ tán náà ni a ti dé. Ní báyìí, a tún wá fún yín ní àwòrán díẹ̀ nípa sinimá tí Banky W àti Adéṣùwà Ìtọ́mi tí wọ́n ṣe, tí wọ́n pè ní Wedding Party, kí ẹ lè rí nǹkan tí à ń pè ní ìfẹ́. Ah, ìfẹ́ bí èjì òwúrọ̀, ó ta lẹ́nu jọ̀ọ́jọ̀ọ́jọ́.
Dùn ní kòkà. This girl, you are an angel, oh. Hi. We should have even charged them double bride price. Oh my gosh.
Have fun for me, brothers.
I need a new best man. Fine, Shola, you are now the best man. Please don't make me regret this. What is wrong with you?
Yeah. We have it. We have it.
Please tell me that didn't just happen.
It's not that bad.
Harrison, let's go.
Abi I should call my tailor.
Get out from here.
Madam.
I know I'm crazy.
I've been calling her phone. She's not picking.
Her phone's with me, Ma.
Calm down, calm down.
Where my daughter has been kidnapped. You want me to calm down?
The only person who has been kidnapped here today is my son by that useless daughter of yours.
Amy! You should have asked for
one in my life the way that I need you.
Are you gonna be my lover? Yes.
Ní báyìí, a ṣì wà lórí ètò Onítèmi lórí Kí la rí gbọ́ special lónìí. A tún máa ṣe àfihàn àwọn olólùfẹ́ tó ń ṣáná lọ́wọ́ dáadáa, nítorí pé ìfẹ́ wọn yìí a ó ń gbóná fẹlẹfẹlẹ bí àmàlà tó jiná gangan lélẹ́yìí. Ẹni àkọ́kọ́ tá a tún máa sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni Tóyìn Àìmákù àti ọkọ rẹ̀ tí wọ́n porúkọ wọn ní Kọ́láwọlé Àjẹyẹmí. Ẹ jẹ́ ká tún fún yín láwọn àwòrán díẹ̀ nípa wọn àti nípa ìfẹ́ wọn, àti wípé wọ́n tẹ̀ tí wàá ná ọmọ tuntun lọ́dún 2019. Ẹ lọ gbà á yẹ̀wò kẹrẹ pé oyin ni wọ́n fẹ́ràn yín òjì.
Jati.
Dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Bọ̀bọ̀. Ọmọ Kọ́lá.
Ibobo.
Bọ̀bọ̀ bọ̀bọ̀ ire olúwa mi. Ah, ó ti rẹ̀ yá yín.
Tó ẹ káàbọ̀ padà. Ní báyìí, wọ́n ti wá fún yín ní ẹni kejì tó jẹ́ pé ìfẹ́ tó ń ṣáná lọ́wọ́lọ́wọ́ lágbolé amúlòdùn. Òun náà ni ẹni tí orúkọ wọn jẹ́ Fúnkẹ́ Akíndélé Jennifer àti ọkọ wọn JJC Skills. Ẹ mọ̀ wọ́n, ẹ ti rí wọn ní gbòòrò tí wọ́n fi ṣe àyájọ́ olólùfẹ́ wọn nígbà tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ jẹ́ tún fún yín lè jẹ kẹjẹ wò. Ẹnì kẹta tá a tún máa yànnàná nípa àwọn ẹlẹ́yẹlé tí wọ́n ṣẹ̀ ń dàgbà bọ̀ tí wọ́n ṣáná lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹnì kẹta wọn náà ni arákùnrin ọ̀dọ́ ìràwọ̀ ní Davido àti olólùfẹ́ rẹ̀. Máa tí ìtàn ni àbí ẹ̀yin tẹ̀mí tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ̀ tiẹ̀ máa rò bẹ́ẹ̀ pé kí ló dé tó fi gbé kúrò náà? Ẹ̀yẹ kẹ́ ti gbé dúró kó sì máa kó máa kọrin lọ. Àmọ́ ṣá o, ẹ má yẹ kó tí kọrin lọ nítorí pé àti parí ètò tòní. Ẹ onítèmi náà ní ètò ní onítèmi lónìí. Èmi sì náà sì ni atọ́kùn ètò tòní tí orúkọ mi jẹ́ Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé, nítorí pé mo nífẹ̀ẹ́ yín, mo sì gbádùn yín òjé. Ní báyìí, ẹ jẹ́ ká wá bọ́ sí ìpele. Kí ni ìdí tóbìnrin fi máa ń lo òrùka ìfẹ́ sí ọwọ́ òsì? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣàmọ̀ wípé à ń gbéyàwó, a sì ń lo òrùka ìfẹ́ sí ọwọ́ òsì yìí. Àmọ́ ṣá o, ó ní ìdí tí a máa fi ń lò ó. A máa fún yín ní ìtàn ráńpẹ́ nípa bí a ti máa ń lò ó, nítorí pé wọ́n pe iṣan tó wà ní ọwọ́ yìí, wọ́n pè ní vena amoris lédè òyìnbó. À ń bọ̀.
Ìdí tóbìnrin fi máa ń lo òrùka ìfẹ́ wọn sí ọwọ́ òsì ni wípé àwọn ará Róòmù gbàgbọ́ wípé tí obìnrin bá lo òrùka ìfẹ́ rẹ̀ sí ọwọ́ òsì, yóò mú kí ìfẹ́ rẹ̀ kó máa pọ̀ sí fún ọkọ rẹ̀, nítorí wípé ọwọ́ òsì tá a máa fi òrùka ìfẹ́ sí yìí, ó ní iṣan kan tí wọ́n máa ń pè ní vena amoris, èyí tí ó ń jẹ́ iṣan ìfẹ́, nítorí yóò máa gbé ẹ̀jẹ̀ láti ọwọ́ yìí lọ sínú ọkàn. Á jẹ́ wípé tí obìnrin bá fi lè fi òrùka ìfẹ́ rẹ̀ síbi ọwọ́ yìí, yóò mú kí ìfẹ́ ọkọ rẹ̀ kó súnmọ́ ọkàn rẹ̀ pẹ́kípẹ́kí ni. Ìdí èyí ni àwọn ará Róòmù fi máa ń lo òrùka ìfẹ́ sí ọwọ́ òsì.
Ǹjẹ́ ṣé ti wá mọ ìdí tóbìnrin fi máa ń lo òrùka ọwọ́ sí ọwọ́ òsì? Ẹ ó túmọ̀ sí wípé tí a bá ti fi òrùka ọwọ́ sí ọwọ́ òsì wa báyìí, á máa mú kí ìfẹ́ wa kó máa gbóná fẹlifẹli lọ́kàn wa sí olólùfẹ́ wa, yálà ọkọ wa ni àbí ọmọ wa àbí aya wa. Ẹ ti wá mọ̀ díẹ̀. Ní báyìí, ẹ̀yin tẹ́ ṣe fẹ́ ṣe ìgbéyàwó lọ́kùnrin lóbìnrin, ṣe ti wá mọ ìdí tẹ́ gbọ́dọ̀ fi òrùka ìfẹ́ yín sí ọwọ́ òsì fún aya yín àbí ọkọ yín? Ẹ a ò ní rí mọ́ jù báyìí lọ lórí Onítèmi lọ́jọ́ tèmi. Ó dàbí ká máa ṣe lọ ní, àmọ́ ṣá o, kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí ò ní lópin. Èmi náà ní atọ́kùn ètò Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé lórí Kí la rí Gbọ́ Special. Ó wá dọjọ́ mìíràn ọjọ́ rẹ o, tẹ́tù máa bá mi pàdé, nítorí pé ìfẹ́ ṣì ń lọ ni. Ẹ jẹ́ kí wá fún yín ní orin Mọ́rẹ́ni Kejì láti ẹnu Constant káfí kásẹ̀ ètò tò nílẹ̀, nítorí pé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí ò nópin. Ẹ má gbàgbé ṣá o pé Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé ló mú wá fún yín Onítèmi. Ẹ ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ẹ ó dàbọ̀. I love you.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi, ó tútù bí omi àmù. You fill my heart with your love and emotions. Ìfẹ́ rẹ nínú ọkàn mi, ó tútù bí omi àmù. You fill my heart with your love and emotions. Mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ rajò ìfẹ́, jẹ́ fà ẹ́ lọ́wọ́ dání. Kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. Girl, I cannot live without you. Olólùfẹ́ mi. Hey, yeah.
Mi ò ní fìgbà kan
Má bá èso títọ́, má bá èso dodo.